Irúfẹ́ èèyàn mẹ́ta kan wà tá a gbọ́dọ̀ sá fún tá a bá fẹ́ pẹ́ láyé, tá a sì fẹ́ ṣoríire lókè èèpẹ̀. Ẹni àkọ́kọ́, àwọn náà ni mo pè ní àpòrọ́mọ́ni takoni. Ṣẹ̀rí àwọn ẹ̀dá tí wọ́n jẹ́ àpòrọ́mọ́ni takoni yìí, wọ́n á máa dúró tini nídìí ọ̀rọ̀ tá ò mọwọ́ tá ò mẹsẹ̀, wọ́n á sì máa ṣe bí ẹni wípé ojú àwọn ló ṣe. Àwọn irúfẹ́ ẹ̀dá kejì, àwọn ni mo pè ní onílara. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé kò sí onílara tí tẹ́gbẹ́, bẹ́ẹ̀ ni wọn kì í gbóhùn rere ṣe. Irúfẹ́ àwọn èèyàn tó ní ìlara yìí, kódà kí wọ́n ní ohun tó tún ju tẹni tí wọ́n ń lara lọ, síbẹ̀ wọ́n ó máa ṣe lára nítorí wípé ohun tí àwọn wá ṣe nílé ayé nìyí. Irúfẹ́ ènìyàn kẹta ni mo pè ní àwọn abatẹnijẹ́ lọ́dọ̀ olóore ẹni. Tí wọ́n bá rí i tí ẹnìkan bá fẹ́ ṣèyàn láàánú, wọn àfẹnuṣá táwọn àfẹnukẹ́gàn irú ènìyàn bẹ́ẹ̀, kó lóore náà kó má bàa ṣe lóore. Tó àdúrà mi sí ọba òkè ni wípé gbogbo ojú tó ń wò mí lọ́wọ́lọ́wọ́, àtàpùrọ́mọ́ni takoni, àtonílara àti abatẹnijẹ́ lọ́dọ̀ olóore, a ò ní ṣàgbákò ìkankan nínú wọn. Tá a bá wá rí irúfẹ́ àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọ́n ti wà nínú ayé wọn, nínú ayé wa, ìjà tí ò ní parí, Elédùà yóò dá sí àárín wa ká lè rọ́nà lọ. Tó títí àkókò tá ó tún máa pàdé, orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni ọmọbabìnrin Àníkẹ́ Adé Ọdúnládé. Èmi lọmọ onílé owó, ọmọ àbùnàbùtọrẹ, ọmọ tí kì í bá wọn náwó ọjọ́ kejì. Ó dàbọ̀.